Koiki Media, bring the work closer to your doorstep. Update láti Kangaroo ní Ìbàdàn, lọ́yọ̀ State. Ó ní àwa yìí. Ó ní àwa yìí. Àwọn Haúsá tó jókòó sílẹ̀ lẹ́yìn wọn ní ara àwọn tí wọ́n mú ní èní lára ní kangaroo tí wọ́n wà nínú trailer 140 ní gbogbo wọn. So lára àwọn nǹkan tí wọ́n gbà lọ́wọ́ náà ni wọ́n bá àwọn nǹkan ìjà lára wọn bí ìbọn. So bọ̀ ọ́fíìsì àwọn Àmọ̀tẹ́kùn, headquarter Àmọ̀tẹ́kùn la wà báyìí. So wọn tí lè really, wọn ready pé kí a ṣe fídíò, bọ̀ àwa náà kàn mọ̀ bá ṣe ṣe fídíò yẹn ni. So gbogbo àwọn nǹkan tán gbà lọ́wọ́ wọn, ó ti wà kept in a safer place. So a kàn ní ká wá sí tí gbọ́ yín. So today is 2nd of August 2022 ní exactly 4:05. Wọ́n mú wọn ní around 360 something òun ni wọ́n mú wọn. Trailer tó wà ń ta yẹn òun ni wọ́n ti mú wọn.
Wọ́n sínú ilé àárín wọn.
Okay. Hello? Hello?